Ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ ọ̀tún, ẹ kú ojúmọ́ rere, ẹ sì káàbọ̀ sí orí ètò Ìrì Òwúrọ̀ tó ń dé sí ojú ìwòran yín lórí alátagbà àgbáyé ìkànnì ti OITV, Ọmọ Ìlérí TV channel. Bàbá wa ti tún wà lórí ètò lówùúrọ̀ yìí tí ń ṣe ọjọ́ Wednesday láti tún súre ìrì òwúrọ̀ ọ̀tún fún wa bí a ti ń jáde lọ àti lórí gbogbo ìdáwọ́lé wa. Bàbá wa, àwọn náà ni bíṣọ̀bù àgbà, ẹni ọ̀wọ̀, ẹni àmì òróró Ọlọ́run. Àwọn ni bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, bàbá ó tó gẹ́, tí wọ́n dẹ̀ tún jẹ́ bàbá ìrì òwúrọ̀. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa káàárọ̀ o, ẹ̀yin ọmọ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní oore ọ̀fẹ́ lóòrọ̀ yìí láti tún rí ọjọ́ tuntun, pàápàá tí ṣọjọ́ Wednesday. A ti sùn láta lánàá, ohun Ọlọ́run ó jí wa sí ìmọ́lẹ̀ alààyè lóòrọ̀ yìí. Ògo máa ní fún orúkọ rẹ o. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, júbà yín, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A yìn yín lógo torí pé ò fi wá sílẹ̀. Ní gbogbo ìgbà tá a bá pè yín, ẹ̀ ń dá wa lóhùn. Ògo ni fún orúkọ yín. Ní orúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa o. Báwo ti máa jáde lọ lónìí, a ò ní jáde lékú lọ́wọ́, a ò ní jáde lé àrùn lọ́wọ́. Ẹ̀tọ́ rẹ̀ á tẹ̀ ẹ́ lọ́wọ́. Ẹ̀tọ́ rẹ̀ tí ayé gbẹ́sẹ̀ lé yẹn, ó ti tẹ̀ ẹ́ lọ́wọ́ o. Ó ti ṣoríire lónìí, wàá rógo ẹ lò ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ kó jáde nínú ìrì òwúrọ̀ ti òwúrọ̀ yìí, ó ní jí ìwọ ògo mi. Alàgbà, bá mi sọ ní jí ìwọ ògo mi.
Jí ìwọ ògo mi.
Ògo rẹ ti jí báyìí o. Mo lógo rẹ jí báyìí. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ògo rẹ tí ayé gbẹ́sẹ̀ lé, tá ayé dáwọ́lé, ayé gbé kúrò ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Mo kà jáde láti inú ìwé Sámúẹ́lì kejì orí 7 ẹsẹ̀ 9. Sámúẹ́lì kejì orí 7 ẹsẹ̀ 9. Ó ní, èmi ó wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ ń lọ. Èmi sá ké gbogbo àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Are you listening to me? Àti gẹ́gẹ́ bí orúkọ àwọn ènìyàn ńlá tí ó wà ní ayé. Hallelujah. Ìlérí Ọlọ́run nìyí lónìí. Ọlọ́run sọ wípé bó ṣe ń jáde lọ, ó ní èmi wà pẹ̀lú rẹ. Bó ṣe ń jáde lónìí, ohunkóhun ó ṣókùnkùn lójú rẹ o, ó rẹ̀ ń jáde ni. Bóyá interview ló fẹ́ lọ ṣe ni, ọmọléèwé, gbogbo nǹkan ò lọ déédé, àwọn òbí ẹ ò tẹ́ ẹ lè sanwó léèwé ẹ, ṣùgbọ́n èmi ń sọ fún ọ lónìí, ó ní èmi ó wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá lọ lónìí. Ìrìn àjò tó kò fẹ́ rìn lónìí, wàá lọ láyọ̀, wàá padà bọ̀ láyọ̀. Sórí àwọn tí wọ́n ń dúró tini nínú ìrìn àjò, tí wọ́n ń fi nǹkan mọ́nítọ̀ ẹni, wọ́n lè máa fi padà, wọ́n lè máa fi mọ́nítọ̀ ayé èèyàn, wọ́n á máa wo ayé èèyàn báyìí pé ọ̀ báwo ló ṣe ṣe. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ lónìí, bó ti ń jáde yẹn, wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Ẹnikẹ́ni tó bá dí ẹ lọ́nà, Olúwa Ọlọ́run Olódùmarè yóò ṣe wọ́n mọ́ṣẹ́. Mo lólúwa yóò ṣe wọ́n mọ́ṣẹ́. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Nítorí pé túbọ̀ ìlérí Ọlọ́run nínú orin Dáfídì orí 18 ẹsẹ̀ 23. Orin Dáfídì orí 18 ẹsẹ̀ 23. Ó ní, ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá alágbára. Ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá alágbára. Èmi ò sọ pé ọ̀tá ò sí o, agbára wọn dẹ̀ pọ̀, ṣùgbọ́n agbára Jésù Kristi ó ju gbogbo agbára yìí lọ. Mo lò lónìí ní agbára Ọlọ́run Olódùmarè, agbára tá ayé fi ń jẹ ọ́ níyà, Olúwa gbà lọ́wọ́ wọn. Mo lÓlúwa gbà lọ́wọ́ wọn. Bàbá, ẹ bá mi ṣàmì. Mo lÓlúwa gbà lọ́wọ́ wọn. Mo lÓlúwa gbà lọ́wọ́ wọn. Mo lÓlúwa gbà lọ́wọ́ wọn. Agbára yóò ní ká ẹ. Agbára ọ̀tá ò ní ká ẹ. Wàá lọ láyọ̀ lónìí, wàá bọ̀ láyọ̀ lónìí. Ọ̀nà là fún ọ, ògo rẹ bú ọ, ògo rẹ bú yọ. Mo lógo rẹ bú yọ. O ò ní ṣìṣe, o ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, o ò ní ṣìrìnrìn, o ò ní mámú bọ́ lónìí. Ojú ò ní tiẹ̀ lágbára Jésù. Wọnú ògo ìṣeré tiẹ̀ lọ, wàá rí ògo tiẹ̀ lò lónìí. Mo ní wàá rí ògo tiẹ̀ lò. Ṣé ẹ rí àwọn tí wọ́n ń paná ògo ẹni, lágbára Jésù, wọn ò ní ráyè nínú ayé tiẹ̀ o. Mo ní wọn ò ní ráyè nínú ayé tiẹ̀. Mo ní wọn ò ní ráyè nínú ayé tiẹ̀. Ẹnikẹ́ni tó bá ti fi Jésù Kristi tó ti fi ṣe ààbò, tó fi ṣe ìgbẹ́kẹ̀lé, kò sẹ́ni tó lè lójú tì, kò ságbára ẹnikẹ́ni ò lè ka. Torí náà mo bá ọ yọ̀ lónìí, o kú oríire o. Àìsàn yẹn fi ẹ́ sílẹ̀ o. Mo láìsàn yẹn fi ọ́ sílẹ̀. Pẹ́ o ti wá lóòrọ̀ yìí nítorí pé ìrì òwúrọ̀ ni, ó dẹ̀ ti ń sẹ̀ sínú ayé ẹ̀. Lágbára Jésù, wàá máa rọ́wọ́ yọ. Kòsíkòsí kúrò nínú ayé ẹ̀, wàá máa rí ná, wàá máa rí lò.
Wàá máa rí jẹ, wàá máa rí mu. Iṣẹ́ yẹn tẹ̀ sí ẹ lọ́wọ́. Mo ní iṣẹ́ yẹn ó tẹ̀ ẹ́ lọ́wọ́. Wàá gbàgbé ayọ̀ lónìí, wàá gbàgbé ayọ̀ lónìí. Mo ní wàá gbàgbé ayọ̀ lónìí. Mo ní wàá gbàgbé ayọ̀ lónìí. Ọ̀rọ̀ ẹ já sọpẹ́ o, ọ̀rọ̀ ẹ já sọpẹ́. Ògo rẹ ti búyọ, ògo rẹ ti búyọ. Wàá rògbò tiẹ̀ lò, ọkàn ẹ balẹ̀. Mo lọ́kàn ẹ balẹ̀. Ìyà ò ní jẹ ẹ́, oṣù ò ní ta ẹ́, o ò ní tàràkà kú o, o ò ní fìpọ̀jù lọ́jọ́ ayé ẹ. Ó máa máa dùn fún ẹni, mo ló máa máa dùn fún ẹ. Lórí àwọn ọmọ rẹ tó wà nílùú òkèèrè yẹn, ò ní gbàgbé aburú lórí wọn. Mo ló ní gbàgbé aburú lórí wọn. Mo ló ní gbàgbé aburú wọn.
Àmín.
Yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ o.
Oh, Jésù.
Yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ.
Àmín.
Mo ní yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ.
Àmín.
Mo ní yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ.
Àmín.
Ọ̀nà là fún ọ.
Àmín.
Ẹ wo agbára jẹ́ rọ́nà kí n kọjá. Ó má wà fún Jésù. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ dí ẹ lọ́nà, lágbára Jésù, ọ̀nà là fún ẹ báyìí.
Àmín.
Ọ̀nà là fún ẹ.
Àmín.
Ọ̀nà là fún ẹ.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ dẹ̀ ti gùn.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà. Ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run fún oore ọ̀fẹ́ náà, àánú ti ìrì òwúrọ̀ ọjọ́ tí òní ní ọjọ́ Wednesday. Mo gbàgbọ́ wípé a ti dẹ́ni ìbùkún. Ọpẹ́ ńlá ni fún Olúwa lókè ọ̀run. Ẹ tún pàdé bàbá wa ní orí ètò ìrì òwúrọ̀ bákan náà ní agogo 6 ọjọ́ ti ọ̀la. Ní gbogbo ọjọ́ Monday di ọjọ́ Sunday ní bàbá wa ó máa wà lórí ìkànnì yìí, OITV, Ọmọ Ìlérí TV channel, láti máa fún wa ní ìrì òwúrọ̀ ọ̀tun kó tó di ọjọ́ tí ọ̀la. Ẹ má gbàgbé láti tẹ subscribe button àti agogo tó wà ní ẹ̀gbẹ́ channel yìí. Eléyìí yóò máa ṣe àǹfààní fún yín láti máa sọ fún yín nígbà tí bàbá wa bá ti dórí afẹ́fẹ́. Kó tó di òwúrọ̀ ọ̀la, àánú Ọlọ́run, ẹwà àti ògo rẹ̀ kí ó máa bá wa gbé. Jésù lolúwa, àmín.
OITV channel, ìyẹn ni pé Ọmọ Ìlérí television station, ibẹ̀lẹ̀ ti máa bá wa pàdé ní ojoojúmọ́, ní ojoojúmọ́. Ó bá ti bẹ̀rẹ̀ láàárọ̀, ó bá ti bá mi pàdé láago 6 yẹn, ó ti bẹ̀rẹ̀ lọ nìyẹn, ti bẹ̀rẹ̀ nìyẹn. Oríṣiríṣiríṣiríṣi àwọn ètò, ètò tí ń yí ayé ẹni padà, tí ń yí ìgbé ayé ẹni padà. Ètò tó máa gbọ́, ìwọ pàápàá bó bá ti ń gbọ́, wàá rí pé ayé ẹ̀ gangan ó gba ọ̀tún, torí pé mariwo ń ṣe ní yọ tuntun. Tó bá ti ń wo OITV, ayé tiẹ̀ náà yóò máa yọ tuntun, ayé ayọ̀ tuntun, ìgbé ayé ayọ̀ tuntun. Àlàáfíà fún ẹ kó tí ń palẹ̀ ọkàn ẹ mọ́. God bless you.
Those who really, truly love God and want to have their lives enriched with the scripture in their life's journey should endeavor to be part of all their programs. And I'm sure by the grace of God, it's going to be a great blessing to you.
Ìrì òwúrọ̀.